Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Iremide Alárìíyá. Èwo ni mo tún mú wá sétí gbọ̀n? Black Sheep làpàkọ́lé ẹ̀, Black Sheep. Àwọn wo ló wá kópa nínú Black Sheep? Ibẹ̀ la ti rí ẹ̀gbọ́n wa, bọ̀dá wa Lanre Adédiwúrà àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹbẹ̀ lẹ máa ti wá rí Black Sheep wò, orí Àpáta TV lẹ máa ti rí wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tí gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé Iremide Alárìíyá àwọn a ò kí ń gbé movie burúkú wá sí. Ìtó bá yẹ pé ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀ làwa máa gbé wá fún yín. Latest movie làwa máa ń gbé wá sórí ìkànnì yín. So ẹ̀yin tèmi, ẹ̀yin náà má gbẹ̀yìn bẹ́ẹ̀, ẹ tara ṣàṣà kẹ́ lọ wo Black Sheep lórí Àpáta TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Ẹ̀kọ́ méjì mẹ́ta tẹ́yìn bá rí kọ́ ń bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, ibi tẹ́ tí wàá mú owó tẹ́tẹ́ fi data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, clock it as usual. Bye, ó dàbọ̀. Ire o, èmi ni tiyín tòótọ́, Iremide Alárìíyá. A tún pàdé o. Ó dàbọ̀.